Kọ́kọ́ lọ bí àyà náà pé khuzil afwa wà Amur bil urfi wà a'rid anil jahilin.
يا أيها الذين آمنوا
Adìde adìde dúró.
اتقوا الله وابتغوا إليه الوسيلة.
Ibi tí ń lọ kọ́nu sọ pé khuzil afwa.
خذ العفو.
Ọdẹ ní wà Amur bil urfi.
وأمر بالعرف.
Wà a'rid anil jahilin.
وأعرض عن الجاهلين.
Afọwọ́gbà Sheikh Abdul Latif ya Sattar, níbi tí nǹkan ti tóbi parí ní markaz lọ́hùn, ntí wọ́n bá sọ pé tóbi ń bẹ̀, wọ́n ní máa tóbi nínú ayé. Wọ́n gbà níbẹ̀ pé ẹ ti tóbi. Bàbá wa ní gbogbo tó bá tóbi láyé, ìwà wọn máa yàtọ̀ sí wéèyàn lásán. Bàbá ní títóbi níwà. Bàbá Mudiru ní títóbi ó ní ìrìn. Bàbá ní títóbi ó ní ìṣesí. Bàbá ní títóbi sì lọ́rọ̀ tí wọ́n máa gbọ́ lẹ́nu gbogbo àwọn tí wọ́n bá tóbi, tí títóbi yẹn máa ṣẹ́kù nulẹ̀ wọn. Bàbá ní kí n sọ fún yín pé kùsìlà àfúwà.
خذ العفو.
Wọ́n lè ń jẹ́ kanú ọ̀ṣọ́ Markaz.
خذ العفو.
Ẹ̀ sì ń jẹ́ ọ̀kan nínú iṣẹ́ tí Sheikh Ádámù wá ṣe láyé.
خذ العفو.
Bàbá ní gbogbo tó bá ti kọjá, wọ́n làwọn ti sọ fún yín tẹ́lẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá ti kú, wọ́n ní èyí ṣe tẹ́ ẹ̀ mọ́ fẹ́mi sí i lára. Wọ́n ní gbogbo táwọn bá ti ní kó kú, wọ́n ní kó máa kú náà ni.
خذ العفو.
Wọ́n ní tó bá ti lọ, bàbá ní ẹ máa jẹ́ kó lọ.
خذ العفو.
Wọ́n lè ti wà nípò kẹ́ẹ̀rí kẹ́ ẹ ṣe bí ẹni tí ò rí.
خذ العفو.
Wọ́n lè ti wà nípò kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ ṣe bí ẹni pẹ́ ẹ gbọ́.
خذ العفو.
Bàbá lè ti wà nípò kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ ṣe bí ẹni pẹ́ ẹ mọ̀.
خذ العفو.
Bàbá ní ẹ ti wà nípò káwọn èèyàn fọkàn sí pé yẹ́sà táàrù fẹ́ dé, yóò fi ọ̀rọ̀ ya ìyá yín lónìí, kẹ́ wá gba máìkì pé àgbàlagbà Ọlọ́run kó gbaṣẹ́ wọn, subhana rabbika.
خذ العفو.
Bàbá ní àyè tẹ wà nísìnyí.
خذ العفو.
Mudirul Markaz ní gbogbo àwọn tàná tí wọ́n sọ nínú ilé wọn táwọn ọmọ wọn sọ lọ́wọ́ lónìí, wọ́n láwọn tó bí wọn rọ́jú gbààwẹ̀ ọ̀rọ̀ ni ló jẹ́ káwọn ọmọ wọn máa ṣínú o.
خذ العفو.
Mudiru ní ẹ kájú tó bá yẹ kí ẹ kájú mẹ́, ẹ ti wà nípò àgbà. Èyí á máa dàgbà oyè nígbà míì, èyí á dàgbà àmọ̀ nígbà míì, èyí á dàgbà àárẹ̀ nígbà míì, èyí á sì dàgbà ọjọ́ orí nígbà míì. Bàbá ni ẹ ti dàgbà àmọ̀, ẹ sì ti dàgbà, ẹ ti dàgbà àpò, ẹ wá ti dàgbà àyè. Bàbá ní afuwa táwọn sọ fún yín ni pé ẹ kájú, ẹnìkan sẹ̀mí rí èmi àti àníyànjú ọ̀rọ̀ yìí. Bàbá ni ẹ ti kúrò láàyè bẹ́ẹ̀ ìjà o.
خذ العفو.
Bàbá ní wàásù alákọ̀ọ́kọ́ nù.
خذ العفو. وأمر بالعرف.
Bàbá ní ọ̀rọ̀ tó dáa làwọn fẹ́ mọ gbọ́.
وأمر بالعرف.
Bàbá ní gbogbo ohun tí bá ń jẹ́ orúfù ọ̀rọ̀ tó dáa, bàbá Mudiru mà ó láwọn bìkan tí ó láwọn mọ́kìfù kan tí bàbá ní Sàtárù ọ̀rọ̀ rẹ̀ ó lè tẹ́ mọ̀ pé ń bá nǹkan kan bọ̀ ń lé, wọ́n làwọn fẹ́ gbọ́ bẹ̀ mọ́.
وأمر بالعرف.
Wọ́n ní wàásù wàásù pẹ̀lẹ́pẹ̀lẹ́, wàásù tó tutù làwọn fẹ́ mọ gbọ́ kẹ́ máa ṣe nísìnyí.
وأمر بالعرف.
Wọ́n wá ní wàásù ẹlẹ́kẹta ni wípé
وأعرض عن الجاهلين.
Ibẹ̀ ni bàbá ti ní kí n ká mi sọ̀rọ̀ fún yín. Bàbá ní àwọn ọmọ yìí nìkan nu ọmọ àwọn tó gbọ́n. Wọ́n ní kódà kẹ́ tó máa fi babaláge ọmọ babalágége sórúkọ yín. Babalágége ní èsè tẹ́ ẹ̀ dáwọ̀ ọ̀tá bàbá yín mọ̀, tẹ́ ẹ̀ dọ́ta àfa yín mọ̀. Bàbá ní kílẹ̀ wá, wọ́n ní táwọn èèyàn ń sáré kiri tí wọ́n wá lọ́dọ̀ èèyàn, eré ìjòkó lẹ́wà tọ́lọ́ fi mú wá báyìí. Bàbá ní kí n sọ fún yín pé markasi ti tóbi, inna markasa ta'limu himallahi falan yadkhula al-himama turudun. Àfàwádà màlábò tó ló wí bẹ́ẹ̀. Ọgbà Ọlọ́run ní markasi. Markasi nuru yín tó pọ̀ o, ẹ̀yin lẹ̀ ní markasi méjì o. Bàbá wa kan ní máa ń ṣàdúrà bẹ́ẹ̀, á ní Ọlọ́run bàbá náà kẹ́ wa ò lẹ́rú tó pọ̀, àwọn náà lọ́ba méjì ara rẹ̀ báwọn. Markasi nírú yín tó pọ̀. Bàbá Lágége lẹ́yìn ò ní markasi méjì. Bàbá Lágége ní kí n sọ fún yín pé ẹ má torí pé ẹ fẹ́ yíyàn, ẹ fẹ́ pọ̀yàn, kẹ́ ẹ rí gbẹ́lẹ́sẹ̀ rẹ̀ kẹ́ bá gbé lẹ́rẹ̀ o. Ẹ dá ní tí ò dá mọ̀, ẹ sì dá tó dá mọ̀.
خذ العفو.
Bàbá Lágége ní ẹ mọ́ rí ní tí ọ̀dà lára èèyàn kẹ́ wá ní ẹ fẹ́ pọ́n, kẹ́ máa sọ pé nǹkan yẹn ló dáa. Ayé mọ̀ pé nǹkan ń tọ̀ òun ni o.
خذ العفو.
Tọ́jú yín dá ẹ dá nǹkan mọ̀, Sàtárù dá nǹkan mọ̀ dáadáa. Ibi wọ́n ti bí yín, ibi tí wọ́n ti dá àfáàmọ̀ kọ́mọ́ tó lọ lè kéwú rárá ni.
خذ العفو.
Bàbá ní kí n sọ fún yín pé wà á rí bí anílíjà ìlí kò sí mọ́. Òpònú yẹn ní ọ̀sán pé ẹnìkan sọ̀rọ̀ fún Mudiru ẹ̀dá tó gbọ̀ parí lọ́dọ̀ mi nù tó bá níta lọ́gbọ̀jù láyé ìpè ẹnìkan rojú ẹnìkan fún Mudiru.
Mùdírù mọ íńtánẹ́ẹ̀tì lò ju gbogbo àfọ àláyé lọ, gbogbo ohun tí sì ń ṣẹlẹ̀ ní wárí. Àmọ́ bàbá jẹ́ ẹ̀dá kan tí mùdírù ọ̀bá fẹ́ bá yẹn jà, yìí máa fẹ́ gbóǹtọ̀ ń sora rẹ̀. Ẹ̀dọ́ta afọ àyín mọ̀mọ̀nà bàbá Lágége òní ẹ máa bá yẹn jà, àmọ́ ibi àfọ àyín bá dúró sí ni ẹ dúró sí. Bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ níjẹta, tẹ́ ẹ̀ ṣe níjẹ̀rin, tẹ́ ẹ̀ ṣe lánàá, ayé ò mọ tó yí padà lónìí. Ìjọ tó yẹ kó yí padà níjọ́ tẹ̀ tí ì di nǹkan kan, kì í ṣe ìjọ tí gbogbo nǹkan ti tẹríba fún yìí. Bàbá ní kí n sọ fún yín pé òsínlá fún wa wa amúr bí urfin kàmá umirita wa arid anil jahili walin fil kalami likulli anam famustahsanu min dhawil jahilin.
خذ العفو وأمر بعرفك كما أمرت وأعرض عن الجاهلين. ولي بالكلام لكل الأنام ومستحسن من ذوي الجاهلين.
Ọ̀rọ̀ kan wà ní ibi tí màá sọ̀kalẹ̀ sínú. Ọ̀rọ̀ kan wà lọ́nláìn. Tí èèyàn bá dé online tí ń bá rí ti ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n wọ́pọ̀ àwọn péjì kan sí TikTok. Wọ́n sanwó fáwọn èèyàn kí wọ́n máa ba mùdírù ló kọjá ńbẹ̀. Kò sí tí wọ́n kì í pè wọ́n ńbẹ̀. So yìí máa dá ọgbẹ́ sọ́kàn kárẹ́ nìkan kó bìlọ́ǹgì sínú àwọn gúrùpù yẹn. Tá a sì mọ̀ pé gúrùpù yìí ọ̀tá babalágége hánà ni wọ́n. Àfa kan jáde lọ́sẹ̀ tó kọjá. Ẹ wá sọ̀rọ̀ Anabi Dawudu tí baba sọ. Láàfáà tẹ́lẹ̀ mọ̀ tí baba sàtàrù mọ̀ tí gbogbo òjò kó mọ̀ pé tá a bá kọ fátíà tá a gbé fún wàláhì kò lè dáwọ́ wàláhù ṣáàhìd. Òun ni bàbá wa sọ̀rọ̀ tán tó ní tọ́pìkì tán tírìtì yẹn lòun náà fẹ́ tún tírìtì. Àfa torí mùdírù bí wọ́n ti tóun tí wọ́n pé mùdírù ọmọ àfa àwọn ni kò gbà wọ́n láàfà bóun ẹ̀ ti gbàrú ẹni bẹ́ẹ̀ láàfà. Kí lẹ mú lọ́dọ̀ rẹ̀? Ibi wọ́n ti taná fún yín gangan ní Markaz. Kí ló dà yín pọ̀ pẹ̀lú ọ̀tọ̀ òun? Bàbá ni wọ́n sọ yìí tí ń sọ yìí tí n bá ti ju máìkì lẹ̀ sísì ní bá yín sọ̀rọ̀. Bàbá ní ó yí àwọn wọ́n níbẹ̀ torí àwọn tí ò ní yé ẹ má jẹ́ káwọn èèyàn sì yín mú o. Wọ́n ní mọ́dàbí tẹ́ ń lò yìí mọ́dàbí Ṣèkà Ádámù Markaz ni wọ́n ti pilẹ̀ rẹ̀, ẹnìkan ò lè ja eléyìí bọ́ torí náà kọ̀tù láì ní. Kò sí ẹ̀dá tó ga láyé tó bá ti jòkó pẹ̀lú àwọn táyé wọn ti bàjẹ́, kò sí tó bá fi kún. Bàbá ní kí n sọ fún yín pé fala tukhatibuni fil ladina zalamu innahum mughraqun. Bàbá wo ogun tí ń lọ wọ́n sì máa fúnra wọn. Kódà wọn bí mi ń jò ní ìtìmọ̀ lọ Ìjẹ̀bú tí mo dé wọn ni à. Ìwọ àti Sàtárù ẹ̀ ń pòwe lójú agbo púpọ̀, mo ní kò yé mi. Wọ́n ní irọ́ oníṣẹ́ kan pé ẹ bá ń sọ fún gbogbo àwọn nàkíbù, mo lọ́rọ̀ ọ̀nù ilé ọ̀rọ̀ fámìlì. Bàbá rí wípé ìjòkó àfa Markaz tẹ wá sọ pé gbogbo àwọn nàkíbù tẹ́ ń bá wí ń jò ní ẹ bá lọ sọ fún wọn pé ọ̀rọ̀ jò ní mo sì wà lérí ẹ̀ o. Mo wá ní ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò nù, àmọ́ lónìí ọ̀rọ̀ ilé àfa tí mùdírù Markaz sọ ní bá yín sọ yìí. Ẹ jẹ́ kí gbogbo Markaz ọmọ mọ́ kí fún yín. Èyí ṣe búra lọ́nláì pé gbogbo màrìkàsí tó bá pè wọ́n ọlọ́wọ́ tújọ rẹ̀ kí lẹ pé ẹni bẹ́ẹ̀ sí. Kíkí ni ó lè ṣe? Èpè tó ṣẹ́ta bá lọ́kàn ṣe lásán tí ọ̀ṣẹ́ lásán kọ́. Ọdún yẹn kọ́kọ́ pẹ̀lú míì ná. Kóńtò òun lè mọ̀ pé ẹ ṣòde ẹ sì ṣayé yín láìsí mbẹ̀ òun. Ìràwọ̀ tó dá dúró ní tí wọ́n bá fi ní nǹkan dá dúró nínú Markaz tá à ń gbọ́ lẹ́nu àwọn bàbá yìí pé ó dá dúró ọlọ́run náà rú ẹ̀ ó náà ró ń tọ̀hún lẹ́ni wí ẹ̀ ní kò síbi tó lè dé tí ò ní máa ṣàfà. Bàbá ní kí n sọ fún yín pé fala tukhatibuni fil ladina zalamu innahum mughraqun subhana rabbika.